Ló yẹ kí n wí náà o, kí ni n bá fẹnu mi sọ fáwọn olólùfẹ́ mi tó kí mi fọ́jọ́ ìbí tójú kí n sọ pé jazakumullahu khairan. Àkọ́kọ́ ọpẹ́ mi yóò lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó dá mi léèyàn tó sì tún kà mí yẹ. Mo sọjọ́ ibi lè sìn, àmọ́ tọdún yìí tún kẹjẹgbẹ́. Ọba tó pẹ́ yẹ alahamuda mo mọ́ pẹ́ wá. Ọba tó pẹ́ yẹ alahamuda mo mọ́ pẹ́ wá. Lẹ́yìn Ọlọ́run wà bẹ̀lẹ̀ wálé dàí ìsànà, àwọn òbí mi ló kù tèmi ò máa dúpẹ́ fún. Àwọn lọ́lọ́kọ̀ tó wà lẹ́kítọ́rà ó wá sáyé. Ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò lẹ́yìn mi o. Gbogbo yín mo dúpẹ́ fún, thank you, ẹ ṣeun gan ni. Ó wá kẹ́yìn olólùfẹ́ wa, lọ́kùnrin lóbìnrin yín, lọ́mọdé àtàlágbà o, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ọ̀rẹ́ mi, family mi, tẹ́kí mi fọ́jọ́ ìbí o. Everybody ẹ ṣeun gan. Everybody ẹ ṣeun gan. Everybody ẹ ṣeun gan. Mr Lecturer kí o. Everybody ẹ ṣeun gan.